Ga o, Desola wed Ade, Ade and Ade, married woman.
Yes, sir, èmi nìyẹn o. Èmi nìyẹn, ẹ ṣé gan.
Ìyàwó ẹlẹ́sẹ̀ ó sì.
Bẹ́ẹ̀ni.
Lọ́lí, mo rí bó ti change. In fact, ó dáa kéèyàn má rí o.
Ó gbà lẹ́nu.
Kó rí mi. Very beautiful.
Thank you.
Ah, Ọkọ Adé try o.
Wọ́n ti try. Wọ́n ti try.
Ọ̀rẹ́, ó rọ́jọ́ party yìí. Ah, Uncle Adé mọ̀ọ́yàn. Èrò ti pọ̀ jù. Mo kàn wọ́n pé bó làwọn èèyàn ti yá dé. Ṣé mo pé ní after 12 tó bá ráwọn èèyàn tó tún ṣe ń dé? I'm like, ah ah, ọkọ ẹ mọ̀ọ́yàn, ah, èèyàn láṣọ èèyàn, ọ̀rẹ́ mi. Èèyàn láṣọ èèyàn.
Oúnjẹ yapa, ọtí ńkọ́, oríṣiríṣi ọtí, ọtí tí mo ò rí rí, wedding yìí ni mo ti rí. Àwọn èèyàn mu ọtí, wọ́n mu, wọ́n tún dì lọ́lé.
Lọ́lẹ́pọ̀, ọ̀rẹ́, tó bá rí báwọn èèyàn ṣe ń kó ọtí lọlé, wọ́n ṣe ń gbé oúnjẹ, mo ṣí ọ̀pẹ́ lómi oúnjẹ tó máa jẹ lọ́sẹ̀ kó gbé dání jọ yẹn. Ah! In fact, ọkọ ẹ try owó lọ́nà. Ah, owó lọ́nà pàdé náà ó gbìyànjú bọ́. Ah, máa yẹn try.
Ẹ ṣé.
Ọkọ ló fẹ́.
Ẹ ṣé, ẹ ṣé náà fún everything tẹ́ ṣe.
Ọkọ ni, ọkọ ni, ọkọ ni, ọkọ ni. Ọmọ, wọ́n ní kíní tí ń lọ lẹ́jọ́ bá mi tọ́ bá mi tọ́.
Ẹ ṣé.
Yes o.
Oṣù 3 mo ṣì ṣe wedding.
Bẹ́ẹ̀ni, àwa celebrate.
Yes, a ṣì ṣe wedding.
Yes o, yes o. Yes.
Uncle Adé, ẹ káàbọ̀.
Ọkọ Adé, ẹ káàbọ̀.
Ẹ dẹ̀ kú ìnáwó ọjọ́.
Ìnáwó ọjọ́ o.
Babe, welcome. Babe, are you okay?
Kí ló ṣẹlẹ̀?
Ọkọ ìjà ni.
Ṣé wọ́n tó kọ́ ìjà ni?
Àrárá, jákè. Ó ti ń ṣiṣẹ́ látàárọ̀. Abẹ́ Ó ti
Stress Ìnáwó yẹn pọ̀. Ìnáwó yẹn kò easy. Ó ní láti rest. Èmi gan yìí wọn pé wọ́n tẹ̀ ṣì tún lọ bí iṣẹ́.
Ẹ mọ tí, ẹ mọ tí, ẹ má stress ara ẹ mọ tí ó ṣì kú.
Celebration láti wá ṣe.
Oṣù 3 mo ṣì ń bẹ̀ ṣe party.
Wọ́n wà
Wọ́n ló tó sọ.
Ẹ